Tí a tún mú wá, òun náà ni ìtàn nípa arákùnrin kan tí mo pe orúkọ rẹ̀ ní Buhari. Kí ló ṣẹlẹ̀ sí arákùnrin tí mo pe orúkọ rẹ̀ ní Buhari yìí? Kí ni ẹ̀kọ́ tá a fẹ́ ká kọ́ nínú ìgbésí ayé ọkùnrin tí mo pè ní Buhari yìí? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ làbárè ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ arákùnrin yìí tí mo pè ní Buhari. Ó yá, ẹ jẹ́ á lọ.
Otasansan Radio and TV.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní í ṣe wí oko láàlú láàlú, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní í ṣe wí àgbọ̀n rí yẹ rí yẹ. Agbọ́lága dédé fẹ́ máa kọ́ bí tótó, olówó òkè rí sẹ̀ǹgẹ̀rẹ̀ ó fẹ́ máa rọ bí òwe. Ẹyẹ oko mọ́ kì í mọ́, olówó òkè rí gbòde. Ọ̀gá ni ọ́ níbi ká ṣètò tó kọ́ ní lọ́gbọ́n, bàbá àgbà níbi ká fèdè ìṣẹ̀wọ̀ ọ̀rọ̀ àgbékalẹ̀ rẹ̀ wò lẹ́gbẹ́ lórí afẹ́fẹ́. Ọmọ ẹnu fi yíṣò yí kì í tán nílé aláhùn takùn láéláé. Ojúmọ́ kan ọ̀rọ̀ tuntun, ojúmọ́ kan èdè tuntun, ojúmọ́ kan àṣà tuntun, ojúmọ́ kan ẹ̀fẹ̀ tuntun. Tòní òjọ́ ta ná tànú òjọ́ tò ní gbogbo ara rẹ kìkì ọ̀rọ̀ ẹnu nípa ọ́ láéláé. Ọ̀rọ̀ ẹnu rẹ ló fi ń wò mí, èdè rẹ ló sì fi ń dá mi lọ́rùn. Ìwọ nìnàjú ẹkùn tí bọ́dẹ lẹ́rù lójoojúmọ́, ọmọ ẹnu tẹnu gbọ́dọ̀ pa Ìkòyí ẹ sọ́nilé bàbá tó bí ọ lọ́mọ ni nílé yẹn bí lólù kò yí arógun mọ́sà á ẹ̀sọ́ kò yí arógun ń yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ọmọ ogun lọ́sàn-án ogun lóru òun. Ìran bàbá rẹ gbé wúrẹ́, ìran bàbá rẹ òun gbágùn tán, ọmọbìnrin tó dára bí egbin ni wọ́n gbé nílé bàbá tó bí ọ lọ́mọ ni.
Kòlàkòṣagbe ó ní àwọn òbí tó bí Buhari. Àwọn òbí tó bí Buhari wọ́n gbìyànjú, wọ́n tiraka. Ọ̀rọ̀ wọn ni pé táwọn ò bá kàwé, dandan ó ní kí ọmọ àwọn kó kàwé. Ọ̀rọ̀ tí àwọn òbí Buhari, ọ̀rọ̀ tán máa ń sọ rèé. Ọ̀rọ̀ yìí ló wá máa ń jẹ́ kí wọ́n gbìyànjú ká máa tiraka pé tó bá gbà làwọn ó fún un láti jẹ́ pé kí Buhari ó jẹ́ ẹni tí ó ní ẹ̀kọ́ tó yè kooro tí yóò kàwé débi tó lápẹẹrẹ. Ọlọ́run gbà fáwọn òbí Buhari, wọ́n tọ́ Buhari dé iléèwé gíga ti fásitì. Buhari ó sì lọ kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ètò ìṣúná owó, ìyẹn banking and finance. Buhari sì rèé, ọbẹ̀ Èdùmàrè ọ̀dà lẹ́dàá tó ní ọpọlọ pípé, ó fún un lẹ́bùn ìṣirò owó gan-an débi wípé àwọn akẹgbẹ́ rẹ̀ níléèwé nílé ẹ̀kọ́ wọ́n máa ń gbóṣùbà fún un ni nípa ọgbọ́n, ìmọ̀ àti làákàyè tọ́bẹ̀ Elédùmarè tó fi jíǹkẹ́ Buhari tí mò ń sọ nípa rẹ̀ yìí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Buhari ó wọlé ìwé gíga ti fásitì, ó kẹ́kọ̀ọ́ jáde, ó sì gba ìwé ẹ̀rí tó yanrantí jáde. Kò wá kú bí Buhari bí ó ṣe fi ìwé ẹ̀rí tó gbà, bí ó ṣe fi ṣiṣẹ́, bí ó ṣe rí ilé iṣẹ́ láti fi máa ṣiṣẹ́. Ta ni yóò ràn Buhari lọ́wọ́? Ta ni Buhari ó ké pè? Ta ni àwọn òbí Buhari, ta ni wọ́n sátọ̀ tí ó ràn wọ́n lọ́wọ́ láti bá Buhari wá iṣẹ́ sí ilé iṣẹ́ tó lápẹẹrẹ tí Buhari ó ti máa gbowó tí ó fi lè máa ṣàjọ fáwọn òbí rẹ̀? Àwọn òbí Buhari wọn ò mẹ́nì kankan, ta ni wọ́n mọ̀ àfọlọ́hun. Ṣé ẹ sì mọ̀ wípé ọ̀rọ̀ Nàìjíríà, ta ló mọ̀ ta ló mọ̀ ni. Tó o bá mọ̀wé jù bẹ́ẹ̀ lọ, tó tíwèé ń gbá lórí ẹ, tó o bá ti mọ̀ èèyàn láwọn ilé iṣẹ́ kọ̀ọ̀kan, ìṣẹ́rò ni èèyàn kì í ríṣẹ́ àfi tí ọbẹ̀ Elédùmarè tó bá ṣe tán nínú ọ̀rọ̀ èèyàn lókù. Buhari jáde léèwé pẹ̀lú ìwé ẹ̀rí tó yanrantí. Buhari wáṣẹ́ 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 títí títí o, Buhari ò ríṣẹ́ pẹ̀lú ìwé ẹ̀rí tó yanrantí tó gbé dání. Ṣé Buhari nìkan kọ́ ló mọ̀wé lóòótọ́? Buhari nìkan kọ́ ni ó níwèé ẹ̀rí tó yanrantí tó jáde léèwé. Tó bá ti dé iléeṣẹ́ kan wá ní à àwọn ti gbà yan, àná làwọn gbà yàn, ìjẹta làwọn gbà yàn, ẹni táwọn ń wárè irú ẹni táwọn ń wárè báyìí báyìí ni ó sì gbá ó ṣàwo títí títí tí Buhari wáṣẹ́ sí.
Àwọn ibi tí ìwé ẹ̀rí rẹ̀ tó ti lè wúlò. Nígbà tí Buhari wá ṣẹ́ títí títí bí ọdún bíi 5, 6, tí àsìkò àtìgbéyàwó tó, tí ọjọ́ orí ti ń lọ lórí ọmọkùnrin, Buhari bá wò pé tí ìwé ẹ̀rí tó ń gbé dání tí ò bá wúlò níbi iṣẹ́ tó yẹ kóun ṣe, òun wọ́n náà míì o, torí pé ọjọ́ ń lọ. Àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí gba Buhari nímọ̀ràn pé ọkùnrin wa ń bì, kò ṣeé dúró wo ti ìwé ẹ̀rí rẹ tí ò bá wúlò nílé ìfowópamọ́ tàbí nílé iṣẹ́ tí ọgbọ́n orí ìmọ̀ tó ní tó ti lè wúlò, ọjẹ́ wá wọ́rọ̀ kò fi ṣàdá kó o wá kó o gbọ́ kó o bòmíràn lọ. Àwọn òbí Buhari náà gba kámú pé ó bá ṣe gbà láṣẹṣẹ́ o, torí pé àwọn ti gbìyànjú tàwọn. Buhari gbọ́mọ̀ràn, ó bá kọ lẹ́tà sí iléeṣẹ́ kan, iléeṣẹ́ tó máa ń gbàyàn gẹ́gẹ́ bí ọdẹ, ìyẹn tá a lè pè ní security guard. Wọ́n gba Buhari, wọ́n sì post Buhari, wọ́n post ẹ̀ sí ilé ìfowópamọ́ kan. Ilé ìfowópamọ́ yìí, wọ́n gba Buhari lóòótọ́, ó sì ń bá wọn ṣiṣẹ́ gẹ́gẹ́ bí security guard. Ẹ̀yin kọ́ yìí, kí n tó tẹ̀síwájú, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ iṣẹ́ pàtàkì kan tí mo mú wá fún yín. Ẹ ti mọ̀ wípé iṣẹ́ tí mo bá mú wá fún yín, a jẹ́ wípé yóò ṣe yín láǹfààní ni. Mo sì ti ṣe ìwádìí tọ́tọ́ lórí irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin kọ́ yìí, ó ti pé ọdún 3, ọdún 4, ọdún 5 tí Buhari ló ń lọ nílé iṣẹ́ ilé ìfowópamọ́ tí mo sọ yìí gẹ́gẹ́ bí tó di ṣiṣẹ́ gẹ́gẹ́ bí security guard. Àwọn ilé ìfowópamọ́ yìí, wọ́n bá kọ ìwé ìròyìn kan, wọ́n bá lọ sínú ìwé ìròyìn wípé àwọn wá òṣìṣẹ́ nílé ìfowópamọ́ àwọn tó mọ̀ nípa ètò ìṣúná owó dáadáa. Buhari sì rèé, ó jẹ́ ẹ ti mọ̀ wípé ìwé ẹ̀rí tó gbé dání, ìwé ẹ̀rí tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná owó náà ni, tó sì yanrantí dáadáa. Yàtọ̀ fún pé ó gbé ìwé ẹ̀rí tó yanrantí dání, ọbẹ̀ Èdùmàrè ó tún fọpọlọ pípé jíǹkẹ́ Buhari tí mò ń sọ nípa rẹ̀ yìí. Buhari wá wò pé nígbà tó gbọ́ ròyìn yìí pé wọ́n fẹ́ gba òṣìṣẹ́ nílé ìfowópamọ́ tó ti ń ṣiṣẹ́, Buhari rò títí pé ṣé òun ní apply báyìí, ṣé òun ní kọ̀wé mò ń wáṣẹ́ sílé ìfowópamọ́ yìí, àti pé tóun bá wá kọ̀wé gan-an, ṣé wọn ò ní rí gẹ́gẹ́ bí ẹni tí ọmọ ti ń ṣe, ṣé wọn ò ní rí gẹ́gẹ́ bí ẹni tí ò ní tẹ́ lọ́rùn, ṣé wọn ò ní rí gẹ́gẹ́ bí ẹni tó ti yó tán, ṣé wọn ò ní rí gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ kọjá àyè rẹ̀? Buhari rò títí tí Buhari bá délé. Ṣé ẹ̀sìn pé mo ní Buhari ti ṣègbéyàwó? Buhari bá délé, ó bá sọ fún ìyàwó, kọ́bẹ̀ Èdùmàrè kó jọ̀ọ́, kó jẹ́ ká níyàwó alálùbáríkà, kó jẹ́ ká níyàwó bíi titia, kó jẹ́ ká níyàwó tí ó jẹgun àtìá, kó jẹ́ ká níyàwó tí ó jẹ́ kí ni o, tí ó nífẹ̀ẹ́ ni, tí ó nífẹ̀ẹ́ kádàrá ẹni. Buhari délé, ó sọ fún ìyàwó rẹ̀, báyìí ti gbá báyìí káwòdì, mo tí mo gbọ́ nílé iṣẹ́ wa rèé, mo gbọ́ pé wọ́n fẹ́ gbàyàn sí ipò báyìí báyìí, mo wá ń wò ó pé ṣé kí n kọ̀wé pé mò ń wáṣẹ́ àbí bó o ni. Ìyàwó ní à bẹ́ẹ̀ ṣe ń rò ó lèmi náà ń rò ó, ṣùgbọ́n tá a bá ní kẹ́ ẹ kọ̀wé mò ń wáṣẹ́ yìí, tí wọn ò ní pé ẹ ti yó tán, ẹ tún fẹ́ máa wá, ẹ ti rójú, ẹ tún fẹ́ máa wá ìrójú kiri, tí wọn ò ní rò pé ẹ mọ̀ tẹ́ ń ṣe, tí wọn ò ní rò pé ẹ lọ́kànjúà, tí wọn ò ní rò pé ẹ láṣejù, bẹ́ẹ̀ ṣe ń rò ó lèmi náà ń rò ó.
Kí ni kí Buhari ó ṣe? Ẹ̀yìn kọ́ èyí, nígbà tó yá Buhari, nígbà tí Buhari dé ilé iṣẹ́ níjọ́ kejì, ilé ìfowópamọ́ tó ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí security guard, ó bá pa kìtì mọ́ra, ó pàtìjú mọ́ra, ó bá lọ bá ọ̀gá ilé iṣẹ́ ìfowópamọ́ tó ti ń ṣiṣẹ́ yìí, ọ̀gá pátápátá. Ó bá ní, "Ọ̀gá, mo rí i pé ẹ̀ ń wá òṣìṣẹ́ sí ipò báyìí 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 báyìí. À, tẹ́ ẹ̀ bá bínú sà, mo lè ṣe é torí pé mo ní ìwé ẹ̀rí tó jẹ mọ́ bẹ́ẹ̀. Ó sì dá mi lójú pé mo kájú iṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbé fún irú ẹni tẹ́ ẹ bá gbà." Ta lélẹ́yìí? Kí ló rò? Ìwọ yìí, security guard, ó ṣe ní ṣe ọ̀dà lọ́múwé ẹ̀rí rẹ̀ wá. Nígbà tó dijọ́ kejì, Buhari ó gbọ̀nwé ẹ̀rí pẹ́pẹ́pẹ́, ó gbé fún ọ̀gá ilé ìfowópamọ́ tó ti ń ṣiṣẹ́. Ọ̀gá yẹn wò pé, ah, nítorí gbé pamọ́ láti ẹjọ́ eré, níbo ló ti wà? Kí ló bọ̀ débi iṣẹ́ security guard? Ẹ̀yin kọ́ èyí, kí n mọ́ fọ̀rọ̀ gùn, kí n mọ́ gbàsìkò yín pípọ̀. Bí Buhari bó ṣe di ẹni tí wọ́n gbà nílé ìfowópamọ́ rẹ̀ gẹ́gẹ́ bí chief accountant nílé ìfowópamọ́ tí mò ń sọ yìí. Mo fi sọ fún yín pé ẹ̀dá ò láròpin o, ẹ má rẹ̀ dápin, ẹ má rora yín pin, ẹ sì nígbàgbọ́ nínú ara yín. Ọlá wípé Buhari ó nígbàgbọ́ nínú ara rẹ̀ ló fi di ẹni tí ó kúrò nípò security guard tó fi di chief accountant nílé ìfowópamọ́. Buhari tó jẹ́ pé security guard ní tó máa ń ṣílẹ̀kùn fún àwọn kọ́sítọ́mà, àwọn oníbàárà, tó wá di ẹni tó jókòó lórí àga gẹ́gẹ́ bí chief accountant nílé ìfowópamọ́ kan náà. Kò sí tọ́lọ́hún ò lè ṣe. Nígbàgbọ́ nínú ara rẹ, má rora rẹ pin, sì máa kún fún àdúrà. Ẹ̀kọ́ kejì nínú ìtàn yìí ni wípé a máa ń fi nǹkan sọ́wọ́ máa wá míì ni. Òwe bàbá mi ni wípé tá a bá ń wá nǹkan, a máa ń fi iṣu síná, a sì máa finú wọ̀bẹ̀. Ìtumọ̀ ni wípé tá a bá wá nǹkan, a kì í jẹ́ kí n tó wà lọ́wọ́ ẹni ó sọnù, àti wípé nǹkan kan là á ṣe tá a fi wá nǹkan kan. Gbogbo àṣàmọ̀ mi náà ni wípé ìwọ tó kàwé, tó níwèé ẹ̀rí gidi lọ́wọ́, tó wá ń wáṣẹ́ kiri láti bí ọdún ti pẹ́ sẹ́yìn, tó ń fi iṣẹ́ kan lọ̀ ọ́, tó ń yọrí bọ́rọ́, tó ní rárá, ìwọ ò lè ṣe, síwọ̀ lọ́wọ́ sí lè síwọ̀ lọ́wọ́ sí gbá, ìwọ tó tó báyìí, ìwọ tó tó báyìí, ìwọ tó ní nǹkan kan báyìí. Má rò bẹ́ẹ̀ o, ṣe nǹkan kankan kó o lè bá a rí nǹkan kankan. Ṣe léyìí kó o lè bá a rí tọ̀hún. Ṣe léyìí kó o lè bá a rí tọ̀hún wà. Ẹ jẹ́ á kọ́gbọ́n o nínú ìtàn Buhari tó di chief accountant láti ipò security guard. Eléyìí náà mo gbọ́ o tí mo ní ká fi tóra wa létí, ká kẹ́kọ̀ọ́, ká mú tí a níbẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan TV. Orúkọ tèmi ò yí padà o, Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. Otasansan òní story.